Shape wo lo like dòdò ẹ kó jẹ́? Do you like dice? Do you like round?
Oh my God, Olamide, ó ti mú memory kan tó wá sí.
Do you like
Ó dún lẹ́nu, ó dùn sọ, ó yà kẹ̀tẹ́ tí kẹ̀pọ̀. Yorùbá ṣókí ṣókí lọ́sàn, ẹ̀wọ̀ rẹ̀ méjì méjì tó kọ̀.
Uncut, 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 uncut.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò wa Ọ̀rọ̀ Méjì Yorùbá ní Ṣókí. Orúkọ mi ní Suad.
Orúkọ tèmi dẹ̀ ni Ọlámídé.
Ọlámídé, báwo ni?
Ọlámídé ó ṣe what? Ó wà dáadáa. My body dey kampe.
Oh, I love it, I love it, I love it. I love that you dey kampe.
What else is I dey kampe. Ìwọ ńkọ́? Báwo ni?
Mo wà dáadáa, mo wà dáadáa o, mo wà dáadáa.
Mm.
Ọdún mi, ọdún mi, inú mi dùn pé oṣù July, kí ni July ní Yorùbá?
Oh,
Mo ti gbàgbé.
ebi, ebi.
Agẹmọ, oṣù Agẹmọ la wà.
Agẹmọ.
Inú mi dùn gan,
Okay. Mm.
torí pé, I mean, even though pé mo ní deadline, but mo feel pé
You are àwọn deadline.
torí mo ní like writing, kí ni pé mo máa pè writing retreat, and ní ọ̀sẹ̀ writing retreat yẹn mo gbà yìí níbi iṣẹ́, torí pé mo máa ṣe iṣẹ́ ilé ìwé, but ó nice torí pé ó mean pé responsibility máa reduce, ó máa dínkù díẹ̀, so inú mi dùn gan nípa ìyẹn.
Mm. Mm. Yeah, damn. That's good. That's good.
Ṣé ìwọ báwo lọ̀sẹ̀?
Mo fẹ́ ní pé ọ̀sẹ̀, good ọ̀sẹ̀, good ọ̀sẹ̀. Mo ṣe exercise, mo ṣiṣẹ́, mo jẹun.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kò jù bẹ́ẹ̀ náà lọ. Mo dúpẹ́ fọlọ́run.
Ah, mo fẹ́ràn pé ó ti ń ṣe exercise lójoojúmọ́ sí i. Mo mọ̀ pé ó ní pé ó ní break nígbà kan.
Yeah. Mm, but yeah.
Mo máa ń struggle, mo ti, oh, carry on.
Okay. Okay, go, go, go. No, no, go, go, go.
Mo fẹ́ ní pé mo ti realize pé mo máa ń struggle nínú summer láti lọ sínú gym. So nínú winter mo fẹ́ràn kí n máa lọ sí gym, but nínú summer ó máa ń le gan fún mi.
Mm.
Mi ò mọ̀ bóyá torí timing ni and torí, oh yeah, ooru àti timing yẹn kò kò bára, like mo fẹ́ wà nínú box bí nǹkan tí gym ṣe jẹ́ sí mi, I guess bí box ni gym jẹ́.
Nítorí ooru. Mm, mm,
Mi ò fẹ́ wà nínú ibì kan kí n tún jáde kí n tún wà nínú ibì kan. So mo ní láti wo nǹkan tí mo máa ṣe yàtọ̀, kí n ensure pé mo ṣe ń ṣe exercise, mo ṣe ń keep fit.
mm, mm, mm. Ó yé mi, ó yé mi.
Yeah.
Mm.
But yeah, all right.
Okay. Lórí ètò tòní, a tún máa wá ṣe àwọn ìbéèrè kan láti wọ́ orin wo.
Mm-hmm. Ṣé máa kọ́ wa lórin?
Ní tí mo ti kọrin, ó ti tó orin wo ló tún wà ńbẹ̀, kò sórin kankan ńbẹ̀.
Orin tó jẹ mọ́ oúnjẹ.
Oúnjẹ, mi ò mọ orin kankan tó ń jẹ mọ́ oúnjẹ.
Dòdò àti ráìsì kò gbọdọ̀ parí iwájú.
Oúnjẹ, I don't know. There was one that Robo Robo ni yummy yum láti ìsàlẹ̀ robo. I don't even think that's a song.
Ah, mi mọ̀ yẹn o.
But àǹtí mi máa ń kọ, I think. But anyways, ah, lórí kankan, ẹ má dára. So a lọ.
Okay, it's fine.
Lórí ètò tòní, a máa ṣe àwọn ìbéèrè tá a máa ṣe tá a máa bi ara wa ní àwọn ìbéèrè láti mọ ara wa díẹ̀ sí i.
So,
Susu, ṣó ti ṣe tán? Ṣó ready?
bẹ́ẹ̀, mo ti ready, mo ti ready.
Okay. Mo lè kọ́kọ́ bẹ̀rẹ̀ nítorí pé actually lórí ètò ni à ní ṣe àwọn ìbéèrè tó deep jù. A kò máa ṣe, something light.
Mm.
But okay, jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú kí ni ìwé kan tó ti kà tó ti impact ayé ẹ̀ gidi gan, because you know o fẹ́ràn ìwé gidi gan, so I think this will be a very good.
Oh my God. My God, that's hard. Ìyẹn le o. Kí ló dé?
Elena, àmọ́ ìwé kan tó ti impact ayé ẹ̀
Oh my gosh. Wow. Obviously, mi ní include Quran nínú ilé torí ìyẹn kò ń ṣe ìwé, like as in on that level.
gan. Oh yeah. Mm.
But ah, ó lè actually, you know what?
Yeah.
Èyí tó kọ́kọ́ wá sí mi lọ́kàn ní Ghana Must Go by Taiye Selasi.
Okay.
And very interesting.
Ah.
I think the reason ìdí tí kíní yẹn ṣe wà, ìdí tí ìwé yẹn ṣe wà pivotal ni pé ní 2016 ni mo kọ́kọ́ kà, mo ti kà too many times now because one of my favorite books ni. Even though mo ní àwọn issues pẹ̀lú ìwé yẹn, àmọ́ it still remains one of my favorite books.
Mm. Mm.
But I feel like torí pé mo kà á nígbà tó yẹ kí n kà á.
Okay.
So 2016 ni ọdún mo wà ní placement and mo ń ronú pé ah, mo fẹ́ ṣiṣẹ́ lórí Relationship mi pẹ̀lú mummy mi, àmì àti sọ̀rọ̀ nípa ẹ̀ púpọ̀ lórí ètò yìí.
Mm. Mm. Mm.
And ìgbà yẹn mo ní mo fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀ o, mo fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀ o. And mo kàn ń gbàdúrà nípa ẹ̀. So mo ń kàwé yẹn, fiction ni, right?
Mm.
And ìyá kan wà, ó ní àwọn ọmọ púpọ̀ kiri dáadáa. Nínú ọ̀kan nínú àwọn ọmọ yẹn, wọn ò get along, right? But scene kan wà tí ọmọ yẹn sọ gbogbo, towards the end, ọmọ yẹn sọ gbogbo nǹkan tí ìyá ẹ̀ ṣe, like, kí ló tó fi fẹ́ràn mi, kí ló tó fi ṣe fi fi fi.
Mm.
Ìyá yẹn wá sọ àwọn nǹkan tó kind of, ó mú nǹkan, ó jẹ́ kí nǹkan click for me. I think she, ó ń sọ, ó wà vulnerable, ó wá ń sọ̀rọ̀ nípa like being a human being fún ara ẹ̀, like òun náà ní goals now.
Mm. Mm. Mm.
Like ìwé yẹn jẹ́ kí n rí ìyá bí like beyond ìyá, yes.
Mm. Bí èèyàn.
And so ìgbà tí mo kàwé yẹn tó mo ní wow, torí ẹ̀mí mo mọ̀ pé ìyá mi ń ṣiṣẹ́ wọ́n ní, but mi mọ̀ bóyá mo ti consciously ever ronú nípa wọn bẹ́ẹ̀ yẹn àti ìgbà tí mo like kí n tó kàwé yẹn.
Mm. Kò rò bẹ́ẹ̀.
So ìgbà tí mo kàwé yẹn tí mo débẹ̀ yẹn, mo kàn ní woof. So I feel like it was such a, ó wà very pivotal sí relationship tí mo máa ní eventually pẹ̀lú èmi.
Oof. Mm.
A ṣì ní àwọn squabbles, but ó fún mi ní room for more understanding àti empathy gan.
Mm.
So torí ẹ̀ mo máa ń rántí ìwé yẹn gan. Like anytime tí mo bá ronú nípa mother daughter relationship, mo máa ń rántí ìwé yẹn. So yeah, ìwé tó really affect or impact nǹkan tí mo, I mean, mo ní ìwé tó pọ̀ tó impact, but ìyẹn mo kàn rántí ẹ̀ torí pivotal moment kan.
Mm. God.
Mo rántí ìgbà tí mo jókòó sínú cafe yẹn ní Oxford.
Mm.
Like such a pivotal moment then.
Wow. Mm.
Torí ẹ̀ ni mo ṣe.
Bóyá kémi náà lọ kà ó. Bóyá kí n lọ kà á. But yeah, okay.
Ah, oh gosh. Ìwọ ńkọ́, ṣo ní ìwé? Actually, I'm quite curious. Ṣo ní ìwé tó ti
Oh,
tó ti tún ayé ẹ̀ round, turn it around?
tó ti tún ayé mi round. I would say probably one of the ìwé ìkíní tí mo kọ́kọ́ kà. So unlike Swad, èmi ò kì í fi bẹ́ẹ̀ kàwé bẹ́ẹ̀ yẹn, but ṣùgbọ́n nígbà tí mo wà ní, I think, university, mo bẹ̀rẹ̀ sí máa like kàwé díẹ̀ sí outside of like obviously school books. And ìwé ìkíní tí mo kà nígbà yẹn ni, I think it's called Miracle Morning. Irú àwọn like
Mo rántí ẹ̀. Mo rántí ẹ̀.
irú àwọn like self-help kind of books.
Wow.
But nígbà yẹn nínú ayé mi, ó ṣe pàtàkì gidi gan nítorí pé I think for the longest, irú èèyàn tí mo jẹ́, èèyàn àárọ̀ ni mo jẹ́, ṣùgbọ́n mi ò kí ń lo ìgbà àárọ̀ yẹn dáadáa.
Mo rántí ẹ̀.
Mo kàn máa ń bóyá màá kàn wà lórí fóònù, màá ṣe nǹkan mi.
Say, oh, I remember. Ah.
So ìgbà tí mo kàwé yẹn ni I guess I became more intentional bí mo ṣe ń lo àsìkò àárọ̀ mi.
No, oh God.
So yeah, actually that was a book that oh, impact impact ayé mi.
Na ìwé yẹn náà ó touch me, ó fún mi ní direction tó pọ̀.
Impact ayé mi. But actually mo ti sọ fún àwọn èèyàn púpọ̀ gan pé kó kà á, like if you're tí èèyàn bá fẹ́, I don't know, you're looking for a fresh start or something or learn.
Mo ṣì ní copy mi lórí kíní mi, lórí shelf mi.
Èmi gan sì ní tèmi náà. Èmi náà ní tèmi lórí shelf mi, but yeah, ìwé yẹn was, I think, ìwé kìíní tí mo kọ́kọ́ kà nígbà yẹn.
And story guy yẹn were very inspirational.
Yeah,
Ìtò ẹni tó kọ̀wé yẹn.
ẹni tó kọ̀wé yẹn, yeah. So it was, yeah, that's nice.
Oh, I remember. Like, ó kò mú memories tó pọ̀ wá sórí mi bó ṣe mention ìwé yẹn ni. But yeah, okay, ìbéèrè mi àkọ́kọ́ fún ẹ ni, tó bá lè jẹ́ nǹkan ẹyọ kan títí di ìparí ayé ẹ, kí ló máa jẹ́?
Okay. Oh.
Kí ló máa jẹ́?
Kí ló máa jẹ́ àbí kí ló máa jẹ?
No, kí ló máa jẹ́? Like, kí ló máa jẹ́ and kí ló máa jẹ́?
Oh, kí ló máa jẹ?
I mean, I guess same words.
The same, the same, the same.
What?
Kí ló máa jẹ́? So nǹkan tí mo fẹ́ràn gan ni dòdò. Mo actually, it's a problem. Mo fẹ́ràn dòdò gidi gan. Mo like, but like mo lè jẹ dòdò because dòdò very versatile.
Ah.
Àti òun kan jẹ, but very versatile. Èèyàn lè bọ̀, èèyàn lè dín, èèyàn lè fi ṣe àsáró, èèyàn lè, yeah, people even make so mo fẹ́ràn dòdò gidi gan.
Yan.
So dòdò ni nǹkan tí mo lè, and plantain chips náà. Oh, oh.
I love ìpékeré, mo love ẹ̀ gan.
Kékeré. So, but this ní oṣù tí a wà yìí, mo ti ní pé mi ò ní jẹ.
Dodo. Oh, wow.
Mo ní pé mi ò ní jẹ dòdò, ṣùgbọ́n mo lọ sílé,
Wow. Ó ti jẹ́ ó.
mo lọ, wait, mo lọ sílé ẹ̀kọ́ lọ́jọ́ ọjọ́ mélòó kan sẹ́yìn. Wọ́n wá fún mi ní rice, wọ́n fi dòdò sẹ́gbẹ̀ẹ́.
Mo wá ń bá ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ nígbà mo rò pé kò ní jẹ, mo ní wọ́n fún mi ní dòdò, ṣé màá wá ní pé mi ò ní jẹ ni? But dòdò yẹn ò pọ̀, dòdò yẹn ò pọ̀. So mi ò ra dòdò sílé, mi ò dẹ̀ ra plantain chips, so mo ṣì wà proud of ara mi.
Okay.
But dòdò ni nǹkan tí I think mo lè jẹ fún for a long time.
Mm. I'm proud of you.
Mo lè yán. Like, ah, dòdò is ó ti ó ti versatile jù, everything èèyàn lè ṣe pẹ̀lú ẹ̀.
O lè ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe. Yeah.
So mo fẹ́ràn dòdò.
O lè lo epo ẹ láti fi ṣe swallow náà.
Yeah, like àmàlà.
Mm-hmm. So exactly.
Mm-hmm, mm-hmm. But yeah, so dòdò ní tèmi.
So wow, that's a good choice.
Oh, nice. Okay. Ṣé kí èmi náà bí actually kí ni oúnjẹ tí wọ́n náà wà jẹ for forever, forever?
Forever. Mi lè ronú ẹ̀. Very sad. Mi mọ̀.
Okay.
Mi jẹ́ n ronú. Mi I couldn't, torí èmi máa ń jẹ oúnjẹ láti survive ni. Mi mo like oúnjẹ dùn, àmọ́ oúnjẹ ò kí ń jẹ́ nǹkan tó máa ń sábà excite me, for the lack of a better word.
Mm, mm, mm.
I mean, tóúnjẹ bá dùn, mo máa appreciate it, but like, ugh, me, yeah, I don't know.
That's about it. Mm.
But dodo, dodo nice though.
Okay, actually, okay, ìbéèrè kan tí mo fẹ́ bi nípa dòdò nígbà tá a ti sọ̀rọ̀ dòdò. Shape wo lo like dòdò yẹn kó jẹ́? Do you like dice? Do you like round?
Oh my God, Olamide, ó ti mú memory kan tó wá sókè mi, God.
Do you like do you like
But ó máa keep ẹ̀ síra mi lẹ́nu.
which side? Which side? No, no, no.
Mi kí ẹ̀ torí gbogbo ẹ̀ máa jókòó sínú ikùn mi. Tó bá kó dice, kó round, kó cylindrical, kó whatever shape tó bá ní, kò matter sí mi.
No, no. Wow. No, disappoint me, disappoint me. No, no, no.
Shape wo lo prefer? Cylindrical.
Dodo, different shapes for different situation.
Okay.
Now, tó bá jẹ́ pé èèyàn fẹ́ jẹ like dodo and rice, it has to be cube, 100% cube, dice.
Dice. Okay.
Tí èèyàn bá fẹ́ jẹ dodo and ẹ̀wà, round, round ni, it has to be round.
Okay.
But tí èèyàn bá fẹ́ jẹ dodo àti bóyá èèyàn fẹ́ jẹ pẹ̀lú ẹja,
Okay. Oh, then it has to be like the yeah, yeah.
nǹkan bẹ́ẹ̀ yẹn, it has to be like the longer one, èèyàn lè fi yẹn ṣe.
Mm, interesting.
Those are three common. So yeah, dodo shape, what matter?
Ó máa ṣe o.
It don't matter.
Ẹ kú iṣẹ́. Ẹ kú iṣẹ́.
Yes, ẹ ṣé.
Oh God.
Ẹ ṣé.
Mi bó ṣe jẹ́ mo máa jẹ́. Kò sí nǹkan tó kò sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀.
Okay, mo ní another ìbéèrè fún ẹ.
Go.
Kí ni, I guess, kí ni àsìkò kan àbí kí ni ìgbà kan tí nǹkan tó embarrassing ṣẹlẹ̀ sí ẹ?
Oh my God. I can immediately think of one. Mo ti ro bóyá story tí torí pé mo ti sọ as my most embarrassing moment, mo ti label ẹ̀ bẹ́ẹ̀.
Oh, okay.
So níjọ́ kan back in 2010, how old was I?
Okay.
Hello, mo jẹ́ ń bẹ́ẹ̀.
What is that? I don't know.
Anyway, ṣá, à ń wà a wà ní Central London lórí escalator and à ń lọ sókè.
Mm. Mm.
Mo àwọn escalator tó gùn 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 yẹn. Ó dẹ̀ packed, ó wà packed díẹ̀. Mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, bóyá ọwọ́ mi yọ láti orí kíní yẹn ni o. Mo wá ṣubú backwards. Ah! Olúwa mi. Ọpẹ́lọpẹ́ ọkùnrin kan tó mú mi látẹ̀yìn. Ah! Ayé mi flash before my eyes. Báwo ló ṣe máa sọ ní Yorùbá?
Yeah, I don't know. What do you say you imagine?
Ayé mi ṣáà flash before my eyes.
Wow.
And ẹ̀gbọ́n mi wà lókè àti bàbá mi, ẹ̀gbọ́n mi ń rẹ́rìn-ín torí Ọlọ́run wọ́n ń rẹ́rìn-ín. Instead of láti rescue mi, wọ́n rẹ́rìn-ín.
Oh, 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 oh.
Ah! Ó wà very, I don't mi mọ̀ bóyá mo ní any embarrassing moment tó top eléyìí.
Wow.
Ó wà, ah!
Mm, mm.
Ó dẹ̀ pé kí n sá sínú ara mi ní wow, Swad wọ rèé o tó ń jábọ́ lórí escalator.
Ah. Àfiwọ́ rẹ̀. Mo feel it, mo feel it, mo feel it, mo feel it. Ah, damn.
Oh my God, I can't forget it.
Adúpẹ́ tó ṣèṣe. Adúpẹ́ tó ṣèṣe.
Mo dúpẹ́, mo ti rántí, mo rántí aṣọ tí mo wọ̀ ńjọ́ yẹn, that's how embarrassing.
Ah.
Mo tí memory kan bá strong báyìí, o lè gbàgbé gbogbo nǹkan tó wà attached sí.
Wow, it's a very strong memory.
Ah, mo rántí o. Ah, ó sad, ó sad.
Ah, ah, Adúpẹ́.
But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé orí wa ò gbálẹ̀ torí mind ọkàn mi ti lọ sí different angles ńjọ́ yẹn.
Àbí
But ọpẹ́lọpẹ́ ọkùnrin yẹn tó ní, ah, mo máa dúró ń bẹ̀.
wá ṣèṣe jù bẹ́ẹ̀ lọ. Mm, mm.
Ah, torí tó bá ti ṣe tó rí àwọn YouTube, àwọn funny videos online, àwọn èèyàn tó máa ń jábọ́ lẹ́sẹ̀.
Mo ti ráyàn. A lè máa rẹ́rìn bọ̀ tí àwọn ẹni tó ṣubú yẹn, ó ṣèṣe ni.
Mm.
Ah,
Mm, mm, mm.
oh, yeah.
But yeah, wow, nǹkan tó wà embarrassing tó ṣẹlẹ̀ sí mi nìyẹn.
Mm, mm.
Ó sad.
Oh, sorry, sorry, sorry. Mo mọ̀ kó sọ, mo feel ẹ̀ fún ẹ. Mo sorry. Oh, yeah.
Ah, oh, mo ní ìbéèrè kan fún ẹ and you have to, o ní láti dáhùn ẹ̀.
Mm, okay.
Kí ni, báwo ló ṣe máa ń sọ worst ní Yorùbá?
Mo ní. Mm-hmm. Um,
Kí ni date tó ti dé, tó ti lọ on tó wà the worstest test of the worst?
worst date?
Mm.
Mo máa find answer.
No, I mean, my lord, date. To be honest, actually, no.
Bóyá kò bóyá kò ṣe pẹ̀lú ọkùnrin then. Bóyá ti ọ̀rẹ́, friendship date. It could be friendship date.
Tí bá dára pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi gan-an. Wow. Ah, ìbéèrè lè ó sọ sí mi lẹ́nu àbí
Ó sọ ó buyọ̀ sí.
ó mú yàn sí gidi gan because ah, date,
It's fine. Mo ní mi tí mo lè fi rọ́pò ẹ̀ tó o bá lè rí.
date. It's actually a difficult one. Damn, mi ò ní, I don't have a lot of date experience, clearly. Even with pẹ̀lú àwọn ọ̀rẹ́ gan.
No, but that's fine. Good times ní pẹ̀lú àwọn ọ̀rẹ́.
Good times, good times, good vibes only around me. Um, yeah.
Okay. Right. Mo ní mi tí mo máa bí ẹ.
Okay, for me, mhm.
Kí ni nǹkan tó ní, like, kí ni nǹkan tó ní tó jẹ́ favourite thing ẹ nínú gbogbo nǹkan tó ní, and kí ni ìdí tó fi jẹ́ favourite? Nǹkan tó ní tó fẹ́ràn jù, kí dẹ̀ ni ìdí tó fi
Nǹkan tí mo ní tí mo fẹ́ràn jù.
kí dẹ̀ ni ìdí tó fi fẹ́ràn kíní yẹn jù?
Hmm. Kí ni?
Bóyá nǹkan tó ò lè ṣe without.
Hmm. Àwọn ọ̀rọ̀ tó ń bi mí yìí tí mi ò lè ṣe without. Okay, I guess mo jẹ́rù èèyàn tí mo fẹ́ràn àwọn devices mi.
Fair, fair.
Unfortunately. Ṣùgbọ́n nínú gbogbo àwọn devices tí mo ní tí mo fẹ́ràn jù, just taking on that, ni iPad mi.
Okay.
Ìdí tí mo ṣe fẹ́ràn iPad mi ni pé like àwọn ìgbà tí mi ò bá fẹ́ lo phone, tí mo kàn fẹ́ sì ṣe àwọn nǹkan online, mo máa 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 lo iPad mi, mo dẹ̀ lè kàn just, I guess, zone out almost from every other thing.
Why? Mm-hmm. Mm-hmm.
But also nígbà tí mò ń ní ọdún tó lọ, nígbà tí mò ń travel káàkiri, phone mi bàjẹ́, iPad mi di phone mi o because mo gbé iPad mi everywhere.
Mm-hmm. Oh, wow.
Mo gbé iPad mi everywhere. So I think because of that as well, èmi àti iPad mi àti this is bad.
Àti ní attachment
Àti ní attachment. So I don't know ṣá. And then kò síṣẹ́ tí mo fẹ́ ṣe bẹ́ẹ̀ náà tí mi ò lè ṣe lórí iPad mi. So mo tún ṣe mo tún ṣe fẹ́ràn ẹ̀.
lórí ẹ̀.
So yeah, I guess that's a device that.
Oh,
But there's nothing I would say I'm that tí mo tí
attached síbẹ̀ yẹn. Mm.
tí mo attach sí bẹ́ẹ̀.
Bó kàn jẹ́ favourite kò ní láti wà attached. Just nǹkan tó favourite.
But I think yeah, favorite of all my is this one, is my iPad. Is my iPad. Ah, okay, okay. Okay, mo ní another ìbéèrè fún ẹ pé
Dun dun dun.
dun dun dun, ìlú àbí ibo méjì wo lo fẹ́ lọ kí I don't want to say kí o tó kú.
Oh my gosh, nǹkan tó máa jẹ́ ìbéèrè mi next nìyẹn, but it's fine. So
Ibo méjì wo ni o fẹ́ lọ before ọdọọdún tí o tí lọ, let's put it that way.
tí mi tí lọ.
Yes.
Before ẹ ṣe kí ni? Kí ló sọ? Before ẹ ṣe kí ni?
Kó tó ṣubú.
Oh God. Agbos má pa mí. Ibi méjì tí mo fẹ́ lọ. Mo fẹ́ ṣe tour of West Africa tí mi tí ṣe, so ó máa wà very important sí mi kí n ṣe.
Mm. Mm.
Ibi ìkíní nìyẹn, and ibi ìkejì, mi dẹ̀ fẹ́ràn kí n máa travel, but ni mo ti ronú pé mo fẹ́ lọ. Mo fẹ́ lọ sí Malaysia, Indonesia, so area yẹn ni mo fẹ́ ṣe tour ibẹ̀ yẹn.
Okay.
Torí mo ti gbọ́ gbogbo ìròyìn tó dáa nípa àwọn èèyàn tó, like àwọn Malaysians, like really nice things.
Mm. Mm. Mm.
Mo dẹ̀ fẹ́ lọ síbẹ̀. Oúnjẹ wọn dẹ̀ nice náà as well, so
I agree. I agree.
of course. So ibi méjì tí mo fẹ́ lọ nìyẹn, I'd say.
Uh,
I mean, mo ní long list of places, but yeah.
ah, very nice. Very nice. Very nice. Okay. Tèmi náà bá máa dáhùn ìbéèrè yẹn. I think tèmi náà ó súnmọ́ tiẹ̀. So definitely mo fẹ́ ṣe Africa. Nítorí pé ìgbà kan wà tí mo ń rò pé ah, mo ti lọ sí àwọn ibì kan. I've gone to, mo ti lọ sí more countries outside of Africa ju Africa lọ.
Mm-hmm. Do no, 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 mm-hmm.
So nítorí náà, and àwọn ibì kan púpọ̀ wà ní Africa tí wọ́n tí wọ́n rẹwà gan tí mo fẹ́ lọ.
Ah, púpọ̀, púpọ̀, púpọ̀. Mm.
For example, mo fẹ́ lọ sí like Namibia, Botswana, like that southern, I guess, African region for a fact.
Mm-hmm. Oh yeah. Mm-hmm, mm-hmm, mm-hmm.
So mo fẹ́, yeah, mo fẹ́ lọ sí àwọn area yẹn. But mo also fẹ́ ṣe Latin America. Nítorí pé mo ti gbọ́ àwọn nǹkan púpọ̀ nípa like Latin America, yes, oúnjẹ, ìwà, culture, gbogbo nǹkan bẹ́ẹ̀.
Oh yeah, same. Oh yeah.
So nítorí náà mo fẹ́ lọ sí àwọn ibẹ̀ yẹn ṣá, àwọn region yẹn. But yeah. Okay, nice, nice, nice. Ṣé ká parí ẹ̀ síbẹ̀? Àbò ṣì ní ìbéèrè mi.
Ẹ jẹ́ á parí ẹ̀ náà, ẹ jẹ́ á parí ẹ̀ síbẹ̀.
Ẹ jẹ́ á parí ẹ̀ síbẹ̀. Okay, ẹ ṣé púpọ̀ tẹ́ ẹ gbọ́ ètò wa. Actually, nínú comment section, ẹ jẹ́ ká mọ̀ irú ìbéèrè wo lẹ fẹ́ ká dáhùn next nípa ara wa, kí lẹ curious about.
That's a good one.
Ẹ jẹ́ ká mọ̀ and yeah, a tún máa wá fún yín ní àwọn ètò tó dára sí i. Mwah. Ẹ má gbàgbé láti sọ Yorùbá ní ṣókí.
Ìpàdé wa bí oyin.
Láyọ̀.
Láyọ̀.